Irú ẹgbẹ́ òṣèlú tó lágbára bíi ti APC yìí ló gbọ́dọ̀ máa ṣe àkóso gbogbo àwọn ìpínlẹ̀ ní gbogbo Nàìjíríà, Ganduje. Kì í ṣe àsọdùn mọ́ pé irú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) tó lágbára gidi báyìí ló gbọ́dọ̀ máa ṣàkóso àwọn ìpínlẹ̀ gbogbo lórílẹ̀‐èdè yìí. À ń mú ẹyẹ bọ̀ lápò ni o. A máa tó gba gbogbo ìṣàkóso ìjọba àwọn ilẹ̀ Ìbò náà. A máa gbàjọba lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APGA tó ń ṣe lọ́wọ́ báyìí. Ó wáá rọ àwọn àgbà ẹgbẹ́ náà ní gbogbo ọ̀nà pé kí wọ́n má sun àsùnpìyè lórí àṣeyọrí kékeré eléyìí tí wọ́n ní ní ìpínlẹ̀ Edo yìí, kí wọ́n sì máa ṣiṣẹ́ takuntakun láti rí i pé gbogbo ibi tí àwọn ìpínlẹ̀ tí ẹgbẹ́ òṣèlú APC kò gbà ni wọ́n gbà mọ́ àwọn alátakò wọn lọ́wọ́ pátápátá. A ti ń ṣiṣẹ́ lábẹ́nú báyìí láti gbàjọba ìpínlẹ̀ Anambra. Ọdún tó ń bọ̀ ní ìbò gómìnà ìpínlẹ̀ náà máa wáyé. A ní ètò kan eléyìí tí à ń ṣe báyìí. A fẹ́ gba àwọn ìpínlẹ̀ márùn-ún tó wà ní ilẹ̀ Ìgbò. Méjì nínú àwọn ìpínlẹ̀ náà tó jẹ́ pé kì í ṣe àwọn APC ló ń darí wọn náà ní àtúgbà tó bá di àkókò ìbò ọdún 2027, kó lè bá rọrùn fún ẹgbẹ́ òṣèlú APC láti máa jáwé olúborí ní gbogbo ìpínlẹ̀ tí wọ́n bá wà. Alága ẹgbẹ́ òṣèlú APC, Alhaji Abdullahi Ganduje, ló sọ̀rọ̀ yìí di mímọ̀ lásìkò tí ó ń kí àwọn olóyè ẹgbẹ́ APC ní ìpínlẹ̀ Èdó kú oríire tí àṣeyọrí eléyìí tí wọ́n ṣe lásìkò ìbò náà eléyìí tó wáyé nílùú Àbújá. Ó sọ pé gbogbo ohun tí ó bá gbà pátá ni àwọn máa lò táwọn á rí i pé ẹgbẹ́ òṣèlú APC ló jáwé olúborí nínú ìbò gómìnà ní ìpínlẹ̀ Ondo tó ń bọ̀ lọ́nà yìí. Ó ní irú ọgbọ́n àti ìlànà tí àwọn gbà láti jáwé olúborí nínú ìbò gómìnà ìpínlẹ̀ Edo tó wáyé láìpẹ́ yìí làwọn tún máa lò láti lè fi jáwé olúborí ní ìpínlẹ̀ Ondo náà. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló sì ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.